Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa yọ̀ nígbà gbogbo. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 70 ẹsẹ̀ 4. Kí gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ̀, kí inú wọn kí ó sì máa dùn nípa tìrẹ. Kí irú àwọn tí ó sì fẹ́ ìgbàlà rẹ kí ó máa wí nígbà gbogbo pé kí a gbé Ọlọ́run ga. Orin Dáfídì orí 70 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 78, a ó ka ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 5. Ṣùgbọ́n jẹ́ kí inú àwọn olódodo kí ó dùn, kí wọn kí ó yọ̀ níwájú Ọlọ́run, nítòótọ́ kí wọn kí ó yọ̀ gidigidi. Ẹ kọrin sí Ọlọ́run, ẹ kọrin ìyìn sí orúkọ rẹ̀. Ẹ la ọ̀nà fún ẹni tí ń rékọjá ní aginjù. Olúwa ni orúkọ rẹ̀, kí ẹ sì máa yọ̀ níwájú rẹ̀. Ẹsẹ̀ 5 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Bàbá àwọn aláìní baba àti onídàájọ́ àwọn opó ni Ọlọ́run ní ibùjókòó rẹ̀ mímọ́. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olùfẹ́, ayọ̀ Olúwa ni agbára rẹ. Nehemiah orí 8 ẹsẹ̀ 10. Èyí sì jẹ́ ọ̀kan lára àwọn ìdí pàtàkì tí ó fi yẹ kí o máa yọ̀ nínú rẹ̀ ní gbogbo ìgbà. Fílípì orí 4 ẹsẹ̀ 4. Láì fi ti ipò rẹ lọ́wọ́lọ́wọ́ ṣe, bí o bá ronú jinlẹ̀ nípa gbogbo ohun tí Ọlọ́run ti ṣe fún ọ, ìwọ yóò mọ̀ pé o ní ọ̀pọ̀lọpọ̀ ìdí láti máa yọ̀. Bí àpẹẹrẹ, bí o bá ní ìṣòro àìní, ṣùgbọ́n o mọ̀ pé ò ń gbádùn ìlera àtòkèwá tó péye, o ò sí lábẹ́ ìlànà àìlera tó ní ṣe pẹ̀lú ohun tí o gbọ́dọ̀ jẹ àbí ohun tí o kò gbọ́dọ̀ jẹ. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mo ní ọ̀rẹ́ kan tí ìlera rẹ̀ kò gbà á láàyè ju jíjẹ wàrà lọ. Síbẹ̀síbẹ̀, kí ó tó kú, ó ní mílíọ̀nù dọ́là nínú àwọn àpò àsùnwọ̀n rẹ̀ ní ilé ìfowópamọ́. Gẹ́gẹ́ bí Krìstẹ́nì, a ní ọ̀pọ̀ ìbùkún láti yọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n a sábà máa ń fọwọ́ yẹpẹrẹ mú wọn gẹ́gẹ́ bí ohun tí kò ṣe pàtàkì. O lè má mọ iyì èémí àfi ìgbà tí o bá rí ẹni tí ó ń tiraka láti mí. Bẹ́ẹ̀ náà ni ìwọ lè má mọ iyì ìbùkún tó wà nínú sísùn àti jíjí àfi ìgbà tí o bá gbọ́ ìtàn àwọn tí wọ́n kú lójú oorun. O lè máa kojú ọ̀pọ̀ ìṣòro àti ìdènà, ṣùgbọ́n ìdí kan wà nígbà gbogbo láti yọ̀. Ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 1 ń gba àwọn tí kò tíì so èso ní ayé níyànjú láti yọ̀. Èyí jẹ́ pé pẹ̀lú ayọ̀ ni a fi máa mú omi jáde nínú kànga ìgbàlà. Àìsáyà orí 12 ẹsẹ̀ 3. Nígbà tí Ọlọ́run fẹ́ dáhùn àdúrà Hánà, ó kọ́kọ́ rí i dájú pé kò ní ìbànújẹ́ mọ́. Sámúẹ́lì kínní orí 1 ẹsẹ̀ 18. Èrò Sátánì ni láti jẹ́ Kó ṣeé ṣe fún àwọn onígbàgbọ́ láti máa wà ní ìbànújẹ́ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá pinnu láti máa yọ̀ nínú Olúwa ní gbogbo ìgbà, wọ́n ti ti ilẹ̀kùn mọ́ ọn. Nínú ìwé Hábákúkù orí 3 ẹsẹ̀ 18, wòlíì náà sọ pé òun yóò yọ̀ nínú Olúwa àti nínú Ọlọ́run ìgbàlà òun. Ọlọ́run Elédùmarè ni Ọlọ́run ìgbàlà rẹ. Ìtumọ̀ rẹ̀ ni pé ìwọ ní ìdánilójú ìgbàlà rẹ̀ láìka ohun tí o bá ń dojúkọ. Èyí jẹ́ ìdí míì láti máa yọ̀ nínú rẹ̀ ní gbogbo ìgbà. Bí o bá ṣèṣì lọ sí ìparí fíìmù kan tí o sì rí i pé ẹni pàtàkì nínú fíìmù náà kò kú, ìwọ kì yóò kọminú bí o bá padà wo apá kan tí ẹni náà ń kojú ìṣòro tó léwu. Dípò kí o bẹ̀rù, ọkàn rẹ yóò balẹ̀ nítorí pé o ti rí ìparí fíìmù náà. Ọmọ Ọlọ́run, Ọlọ́run ti fún ọ ní ìdánilójú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àlàáfíà ni òpin rẹ. Orin Dáfídì orí 37 ẹsẹ̀ 37. Má jẹ́ kí ẹ̀rù borí rẹ. Dípò bẹ́ẹ̀, máa yọ̀ nínú Olúwa ní gbogbo ìgbà, nítorí pẹ̀lú Kristi nínú rẹ, òpin ológo ń dúró dè ọ́. Kólósè orí 1 ẹsẹ̀ 27. Kókó inú ẹ̀kọ́ yìí: ṣe ìpinnu láti máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 1 sí orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á, yóò sì bùkún fún ọ ní orúkọ Jésù. Àmín. Orin Ọkàn mi yin Ọba ọ̀run.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.